Gbogbo ẹ̀ ọjọ́ gbogbo iṣẹ́ ńlá, marketer ńlá, eléyìí tún kà sí ara collabo tó stand out. Èmi ò tí ì ríbi tí Evangelist Lai Hadis aka Ọba Orin ti feature nínú collabo báyìí rí o. Àánú Ọlọ́run, àánú Ọlọ́run, àánú Ọlọ́run, I mean God of mercy. Mrs Tóyìn Ìlọ̀rí aka Àkókò Mi Tó lóní concept yìí, ó yá, ẹ feel ẹ̀.
Ìwọ ló ní kọ́kọ́rọ́ fi ṣílẹ̀kùn ire. Ìwọ ló ní kọ́kọ́rọ́ fi ṣílẹ̀kùn ire. Ṣílẹ̀kùn owó fún mi, ṣílẹ̀kùn ọlá. Kíkọ́ kékeré rọ́wọ́ yọ sọ mí dàpàṣẹ.
Tanire kan, tanire kan, ẹ̀gbọ́n.
Èmi nire kan.
Tanire kan, tanire kan, mo wí.
Èmi nire kan.
Ire nílẹ̀, ire lókè òkun.
Èmi nire kan.
Ire Canada, ire London, mo ní o.
Èmi nire kan.
Ká lówó, ká kọ́lé, ká bímọ lémọ́. Ire tó ń bọ̀, ìbò ló ń bọ̀, mo wí pé.
Princess Tóyìn Ìlọ̀rí aka Àkókò Mi Tó, gbé sókè.
Tóyìn Ìlọrí, òun ló sọ wípé àkókò mi tó, ire ti wọlé mi.
Bàbá Evangelist Lai Hadis, Ọba Orin, ẹ̀yin náà dá sísá.
Ká lówó, ká kọ́lé, ká bímọ lémọ́. Ká dàgbà, ká dògbó, ká gbórí ìtẹ́ pàṣẹ o. Tanire kan, tanire kan, ẹ yó.
Gbowó ẹ̀m ṣá, ẹ tún gbọ́ concept yìí, Àkókò Mi Tó, ẹ̀ nà ń bẹ̀ẹ́.
Àánú mi ni ẹ ṣe. Àánú mi ni ẹ ṣe. Ẹ má wo tẹ̀sẹ̀ ìdílé wa o. Àánú mi ni ẹ ṣe. Ẹ jẹ́ gbogbo èèyàn ó wí pé.
Àánú mi ni ẹ ṣe. Àánú mi ni ẹ ṣe. Ẹ má ro tẹ̀sẹ̀ ìdílé wa o. Àánú mi ni ẹ ṣe.
Ẹ wò ó, ẹ ò lè gbọ́ tán, ẹ ò lè wò tán. Ẹ tara ṣàṣà báyìí, ẹ lọ sí iléeṣẹ́ tí wọ́n ti ń ta késẹ̀tì ojúlówó. Àánú Ọlọ́run, marketed by Bowen International Music and Films Record, the Discover Marketer. Corporate office wọn wà ní second floor, Bethany Foundation Plaza, opposite Town Planning, beside Celebration Hotel, Ẹlẹ́yẹlé, Ilé-Ifẹ̀, Ọ̀ṣun State. Telephone 08034980666. S Good Music, Mama Debo ní Alábà ní ìpínlẹ̀ Èkó ló ń distribute ẹ̀. Bákan náà la tún lè máa rí àwòrán yìí rà ní Ìyáyọ̀, Agodi Gate, Ìbàdàn, Olúfúnmiláyọ̀ Record, Ìlọrin, Akínyọ̀dé, Abẹ́òkúta, The Young Music, Sango, Mayegun Music, Oṣòdì, Ọmọjòròsùn Roundabout, Iléṣà àti káàkiri níbi gbogbo. Ẹ lè pe Princess Ìlọ̀rí aka Àkókò Mi Tó fún iṣẹ́ ìrànṣẹ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08026264646. Àwòrán tuntun lẹ́lẹ́, Àánú Ọlọ́run, grab your copy now.